Lẹ́yìn tí wọ́n ní kò sóòótọ́ ọ̀rọ̀ níbẹ̀, èèyàn pé tí wọ́n ní irọ́ ni wọ́n pa, iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Nigerian Army àti Nigeria Defence, wọ́n mà ti padà tú àṣírí pé lóòótọ́, wọ́n sì ti jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo ìní ìgbésẹ̀ wáyé láti fipá gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2025 tó kọjá yìí, àti wípé àwọn ti parí ìwádìí tó sì tú àṣírí ọ̀nà àti ọgbọ́n tí wọ́n fẹ́ lò láti fi gbàjọba kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2025. Ẹ rántí pé inú oṣù kẹsàn-án ọdún 2025 tó kọjá, September 2025, ìní àṣírí mà tú nígbà tí wọ́n ní àwọn sójà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá lọ́jọ́ àyájọ́ òmìnira, tí wọ́n sì ní wọ́n fẹ́ yin bàbá náà níbọn níta gbangba ni. Ṣùgbọ́n nígbà tí ìròyìn jáde, níṣe ní iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n ní òsóòótọ́ ọ̀rọ̀ níbẹ̀, wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ awuyewuye lásán ni. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 26 oṣù kínní ọdún 2026 tá a wà yìí, the 26th of January 2026, ó ní iléeṣẹ́ ológun Nàìjíríà ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ ni ìdìtẹ̀gbàjọba náà ṣẹlẹ̀, àti pé àwọn ti ti àwọn ológun bíi 16 tó fẹ́ ṣiṣẹ́ náà, àwọn ti tì wọ́n mọ́lẹ̀, tẹ́sí tó farabalẹ̀ tú àṣírí bí ó ṣe ṣẹlẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian Defence, Ọ̀gágun Samaila Uba tó fi síta ní ló ti tú àṣírí pé ẹnìkan tí àwọn forúkọ bò láṣìírí tó ṣagbátẹrù ìdìtẹ̀gbàjọba náà, ó ní ohun tó bí ni pé àwọn sójà náà wọ́n ṣe ìdánwò, ìyẹn ìdánwò tí wọ́n ń pè ní examination, láti gba ìgbéga nídìí iṣẹ́ ológun, ṣùgbọ́n tá fìdí rẹmi. Ó ní bí wọ́n ṣe lè fún wọn ní ìgbéga ni ló máa bí wọ́n nù, tá fi ń bínú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì wò pé ọ̀nà táwọn lè fi fẹ̀hónú hàn ní láti gbàjọba kúrò lọ́wọ́ alágbádá kúrò bọ́ sọ́wọ́ ológun. Ó ní tó bí ìgbìmọ̀ ọ̀tẹ̀ láti fipá gbàjọba lọ́wọ́ Tinubu rèé, tó sì nígbà tí àwọn lọ kọlu ilé ẹni tí ó ṣagbátẹrù ìdìtẹ̀gbàjọba náà, táwọn ya wọ ilé ẹ̀ tó wà lágbègbè Lokogoma nítòsí Apo ní ìlú Àbújá, ó láwọn bá àṣírí bí wọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ náà, àwọn tó fẹ́ pa àti àwọn ibi tí wọ́n fẹ́ gbàkóso, pàápàá pápákọ̀ òfurufú ìlú Àbújá àti ti ìpínlẹ̀ Èkó àti ilé ìjọba Nàìjíríà tó ń pè ní Aso Rock l'Àbújá. Àwọn àjẹkòdì mọ̀ ó wípé oríṣiríṣi àṣírí bá ṣe fẹ́ ṣiṣẹ́ náà ni làwọn bá nínú ìwé tí ọ̀gágun náà tó forúkọ bò láṣìírí tó kó sínú ilé ẹ̀ ní Lokogoma ní agbègbè Apo, tó sì ní ní báyìí àwọn ológun 16 tí àwọn orúkọ wọn ń jẹ́ Ma Sodiq, Ma Maji, S Bapa, AA Hayatu Dangnap, P Dangnap, M Almakura, AJ Ibrahim, MM Jida, Ma Usman, D Yusuf, I Bello, AA Yusuf, SS Felix, CDR DB Abdullahi, SB Adamu, I Dauda, JM Ganas ni wọ́n ní ó ti wà látìmọ́lé, tó sì ní àwọn méjì kan làwọn sì ń wá táwọn fẹ́ gbé, ìyún ọ̀gágun I Dauda àti ọ̀gágun JM Ganas pẹ̀lú ọ̀gágun G Binuga.